Dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó dára, yéyé ó dára. Olúwa ó dára, yéyé ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ó dára, yéyé ó dára.
Olúwa ó dára, yéyé ó dára. Olúwa ó dára, yéyé ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga ó dára o. Olúwa ó dára, yéyé ó dára.
Ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ògo rẹ̀ rèé o, ara rẹ̀ rèé, ògo rẹ̀ rèé o, ara rẹ̀ rèé, ọba tó bá jọba lọ́ba, ara rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, ara rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba rẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba rẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ìyọ̀lá ògo ni fún ọ, agbára àtúpàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àwọn kò tó yíyọ, àwọlé àdúrà rẹ̀.
Ìyìn ọlá ògo ni fún ọ, agbára àtìpàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yíyọ, àwọlé àdúrà rẹ̀.
Jésù, a ó máa yìn ọ́, ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́, bàbá gbọpẹ́ tá mú wá fún ọ.
O ṣeun, o ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́ bàbá. Ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Èmi balẹ̀ gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o. Ó ṣeun o.
Èmi balẹ̀ gbẹ̀rún àwọn.
Èmi bá lè gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Oyin Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Èmi bá lè gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Oyin Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ gbọpẹ́.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Gbangba gbangba, lọ́rọ̀lọ́rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Gbangba gbangba, sọ̀rọ̀ sọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ ló dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Kábíyèsí
ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, rí pé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, rí pé ẹ wá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run àárí, ṣùgbọ́n tá à ń rí iṣẹ́ agbára rẹ, mo dá gbogbo ògo fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìyanu rẹ nínú ayé mi lójoojúmọ́. Mo dúpẹ́ nítorí pé ojoojúmọ́ ni mo ń rí títóbi ìyanu rẹ nínú ayé mi tó ń fa ayé mi dára rere. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ ọba tí ẹnikẹ́ni ò rí, ṣùgbọ́n tí gbogbo ayé rí iṣẹ́ ọwọ́ rẹ, ìwọ ọba tí a kò rí, Tá à ń rí títóbi ìyanu àti ìgbàlà rẹ. Mo gbé ọ̀gá ogun ìyàn ológo nítorí pé ojoojúmọ́ lèmi rí ọwọ́ agbára rẹ nínú ayé mi, èmi rí ọwọ́ ìyanu rẹ nínú ayé mi, èmi rí àtìlẹ́yìn rẹ nígbà gbogbo. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, fún gbogbo ara rere ayọ̀ èyí tí wọ́n fàyè mi dá lójoojúmọ́, fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere tí wọ́n ṣe ní ayé mi lójoojúmọ́, àní fún ìrànlọ́wọ́ àwọn àmọ́rìndínlẹ̀ tí wọ́n ṣe fún tí wọ́n mú mi rí gbà lójoojúmọ́. Àìláìrí ọ, Olúwa o ṣé o. Ìwọ bá tí a kò rí ìta à ń rí iṣẹ́ ọwọ́ rẹ, ìwọ Ọlọ́run oníṣẹ́ àrùn oníṣẹ́ ìyanu, bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo ọ̀rọ̀ tó gbà fi wà láàyè rẹ hàn àìnígbà gbogbo nínú ayé mi ní gbogbo tí mo ṣe, pàápàá jùlọ àìní níwájú rẹ nígbà gbogbo, ní gbogbo gbà, ní gbogbo dàjí. Olúwa o ṣé o nínú ayé ẹnì kọ̀ọ̀kan wá ìtawà nígbà tí wọ́n gbọ́ tó wá. Olúwa o ṣé, ògo ni fún orúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́, nítorí pé ìwọ tún jẹ́ agbára àti wà láàyè rẹ ju bá sí lérò lọ, bẹ́ẹ̀ ni ìwọ sì dàbí àìrí nínú ayé kan ju bá sí lérò lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú Bíbélì wa, ìyẹn Ruth orí 4 ẹsẹ̀ 9 dé 12. Mo bẹ̀rẹ̀ sí ní kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bóásì sì wí fún àwọn àgbààgbà
Bóásì sì wí fún àwọn àgbààgbà
àti fún gbogbo àwọn ènìyàn pé,
àti fún gbogbo àwọn ènìyàn pé,
ẹ̀yin ni ẹlẹ́rìí mi, ẹ̀yin ni ẹlẹ́rìí ní òní
ẹ̀yin ni ẹlẹ́rìí lónìí
pé mo ra gbogbo nǹkan tí ń ṣe ti Elimeleki
tí mo ra gbogbo nǹkan tí í ṣe ti Elimeleki
àti gbogbo nǹkan tí ń ṣe ti Kílónì
àti gbogbo nǹkan tí í ṣe ti Kílónì
àti ti Maloni
àti ti Málónì ní ọwọ́ Naomi,
ní ọwọ́ Naomi, pẹ̀lú pẹ̀lú Ruth ará Moabu,
pẹ̀lú pẹ̀lú Rúùtù ará Móábù,
aya Maloni,
aya Málónì,
ni mo rà ní aya mi
ni mo rà ní aya mi,
láti gbé orúkọ òkú dìde
láti gbé orúkọ òkú dìde
lórí ilẹ̀ ìní rẹ̀,
lórí ilẹ̀ ìní rẹ̀,
kí orúkọ òkú kí ó má bàa parun
kí orúkọ òkú kí ó má bàa parun
nínú àwọn arákùnrin rẹ̀
nínú àwọn arákùnrin
àti ní ẹnu ibodè ìlú rẹ̀.
àti ní ẹnu ibodè ìlú rẹ̀.
Ẹ̀yin ni ẹlẹ́rìí mi ní òní.
Ẹ̀yin ni ẹlẹ́rìí mi lónìí.
Gbogbo àwọn ènìyàn náà, gbogbo àwọn ènìyàn tí ó wà ní ẹnubodè
Gbogbo àwọn ènìyàn tí ó wà ní ẹnu ibodè
àti àwọn àgbà
àti àwọn àgbà sì wí pé, Àwa ṣe ẹlẹ́rìí.
sì wí pé, àwa ṣe ẹlẹ́rìí. Kí Olúwa kí ó ṣe obìnrin náà tí ó wọ ilé rẹ̀
Kí Olúwa kí ó ṣe obìnrin náà tí ó wọ ilé rẹ̀
bíi Rákẹ́lì àti bíi Léà,
bí Rákẹ́lì àti bí Léà,
àwọn méjì tí ó kọ́ ilé Ísírẹ́lì.
Àwọn méjì tí ó kọ́ ilé Ísírẹ́lì.
Kí ìwọ kí ó sì já sí ọlọ́lá ní Éfárátà,
Kí ìwọ kí ó sì já sí ọlọ́lá ní Éfírátà,
kí o sì já sí olókìkí ní Bethlehem.
Kí o sì já sí olókìkí ní Bẹ́tẹ́lẹ́mù.
Kí ilé rẹ kí ó sì dàbí ilé Pérésì,
Kí ilé rẹ kí ó sì dàbí ilé Pérésì,
ẹni tí Támárì bí fún Júdà,
ẹni tí Támárì bí fún Júdà,
nípa irú ọmọ tí Olúwa yóò fún ọ
nípa irú ọmọ tí Olúwa yóò fún ọ
láti ọ̀dọ̀ ọmọbìnrin yìí.
láti ọ̀dọ̀ ọmọbìnrin yìí.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká wo èrè tó wà nínú wípé kí ènìyàn jẹ́ olótìtọ́ àti olódodo àti ẹni tí ó rìn bó ti yẹ kí ó rìn. Amen.
Amen.
Èrè àti àǹfààní tó wà nínú wípé kéèyàn jẹ́ ẹni tí ó ń fi nǹkan tó tọ́ fọ́mọ ẹnìkejì fún lọ́nà tí ó gbà tọ́, lọ́nà tó gbà yẹ, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ní dídùn. Ẹ jẹ́ ká wo èrè àti àǹfààní àti oríire tó wà nínú wípé kéèyàn jẹ́ ẹni tí ó ń ṣàánú àti ẹni tó ń ṣoore fún àwọn mìíràn láì retí ohunkóhun kan padà. Ẹ jẹ́ ká wo èrè èyí tí ó wà nínú wípé kí ni kéèyàn jẹ́ ẹni tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ pátápátá, tó sì ń ṣe gbogbo nínú bẹ̀rù Ọlọ́run àti fún tí ń ṣe gbogbo fún ògo àti ìyìnlógo Ọlọ́run. Ẹ jẹ́ ká wo èrè àti àǹfààní àti oríire tó wà nínú wípé kí ni kéèyàn máa ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Ètò tó wá dàbí rẹ̀ ní wípé kí ni ẹ jẹ́ ká wo èrè àti àǹfààní tó wà nínú wípé kéèyàn máa ṣe gbogbo fún ògo Àti ìyìnlógo Ọlọ́run. Òmíràn tó tún fẹ́ fi káṣù rẹ̀ lẹ̀, èrè àti àǹfààní tó wà nínú wípé kí ni kéèyàn ó rí wípé èèyàn gbé ìgbé ayé tó wu Ọlọ́run nípa kíkíyèsí ọ̀rọ̀ rẹ̀ àti pípa òfin àti ìlànà rẹ̀ mọ́. Amen. Ìní a fẹ́ gbé yẹ̀wò nínú ìgbé ayé Ruth àti Boasi. Amen. Níbí báyìí, ẹ ká wo ìbátan tí ó súnmọ́ Ruth ju Boasi lọ sọ wípé kí ni òun ò lè rà kí Boasi kó ṣe kí ni kó rà fún ara rẹ̀. Boasi sì sọ fún àwọn àgbààgbà àti gbogbo àwọn arákùnrin tó wà níbẹ̀, gbogbo wọn wípé kí ni gbogbo yìí ni ẹlẹ́rìí, ẹ jẹ́rìí sí wípé lóòótọ́ àti lódodo èmi ṣa gbogbo pàtàkì agbára mi, mo sì ṣe gbogbo nǹkan bó ti yẹ kó tọ́ àti bó ti yẹ kó yẹ, bó tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin náà sì rí òun fúnra rẹ̀ ló sọ pé kí n ṣe kí ni o, kí n ra gbogbo ẹ̀ fún ara mi. So fún ìdí èyí, mo rà gbogbo ẹ̀ pátápátá, àti Ruth àti ilẹ̀ Elimeleki àti gbogbo nǹkan tó jẹ́ titi ẹ̀bùrẹ̀ sí pé àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tí ó wá fẹ́ tó fẹ́ dá dúró, ó ní mo tún ra Ruth náà, ẹni tó jẹ́ ara Moabu náà papọ̀ mọ́, láti ṣe kí ni, láti fi ṣe aya ení èjì, láti gbé orúkọ òkú dìde pé kí orúkọ òkú kó má bàa ṣe parun. Amen. Èmi àti ẹ, Ọlọ́run kọ sí wa lónìí, Ọlọ́run kọ sí ẹnì kọ̀ọ̀kan wa. Kálukú wa a gbọ́dọ̀ mọ rí wípé gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe nínú ìlànà àti ìfi ògo fún Ọlọ́run lọ́nà tó gbà wù Ọlọ́run, láti ṣe kíni, láti mọ mú kí àwọn mìíràn kí wọ́n dìde, láti mọ mú kí ayé àwọn mìíràn kó má ṣe parun, kó má ṣe bàjẹ́, kó má ṣe rà, láti mú kí ayé àwọn mìíràn kó má ṣe di ayé òfo àbí ayé awáyé mọ́ rògbòlò. A gbọ́dọ̀ jí rí pé kí ni gbogbo ìrìn àjò ayé wa àti ìgbé ayé wa àti ìgbésẹ̀ wa pẹ̀lú gbogbo àwọn mìíràn àbí lórí gbogbo mìíràn, ó gbọ́dọ̀ dá lé lórí wípé kí ni bó ni ayé àwọn mìíràn náà yóò sì máa gbilẹ̀ nínú ìran rere wọn àti ògo wọn, bó ni ọmọ ẹnìkejì rẹ yóò sì dẹni tí ó rógolo. A rí pé nípa ṣíṣe léyìí, èrè púpọ̀ ṣe kí ni o, ó wà níbẹ̀. Nípa jíjẹ́ni tí ó ro ire kan ọmọ ẹnìkejì, nípa jíjẹ́ni tí ó wá ìlọsíwájú àtàlàáfíà àti ìfọkànbalẹ̀ fún ọmọ ẹnìkejì, èèyàn mọ́ ní àwọn èrè tó dára, èèyàn sì mọ́ sí nìyẹn mọ́ ní ọjọ́ alẹ́ tó lógo, èèyàn sì tún á mọ́ ní bóyá tí pé ìfọkànbalẹ̀ èyí tí kò sí fúnra tí ò sí jíire tí ẹnikẹ́ni kan kò lè ti ọwọ́ bọ̀ láti bàjẹ́ àbí láti dọ̀tí rẹ̀. Nípa gbígbé àwọn ìgbé ayé wọ̀nyí, èèyàn tó máa ní àǹfààní lọ́pọ̀lọpọ̀ láti máa rí ojú rere Ọlọ́run, ọ̀nà rere Ọlọ́run, ìdarí Ọlọ́run àti ìkọ́ni Ọlọ́run àti ìdàpọ̀ mímọ́ Ọlọ́run nínú gbogbo nǹkan tí èèyàn bá ṣe nínú ayé. Èyí tó túmọ̀ sí wípé gbogbo tó jẹ wọ́n bí wàhálà, ibi, ìtìjú, ẹ̀gàn àti àbùkù, gbogbo nǹkan wọ̀nyí ẹ máa jìnnà sí ayé ènìyàn. So Ọlọ́run kọ sí èmi àti ẹ lónìí, ẹ jẹ́ ká rí wípé kí ni gbogbo nǹkan tá a bá ṣe, à ń ṣe nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfẹ́ òun Ọlọ́run alààyè. Èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni ká jẹ́ ẹni tó ń lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn tó sì ń ṣe ohun gbogbo lọ́nà tọ̀tọ̀. Ẹ jẹ́ ká wò ó ìgérúgéré nínú ìgbé ayé Bóásì àti ìbátan tó súnmọ́ Bóásì. Tá a bá tó wá lọ sínú ìgbé ayé Ruth àti Naomi, tá a bá kó gbogbo ẹ̀ papọ̀, á rí wípé kí ni ohun tó ṣe kókó tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, àti ohun tó fẹ́ ká dìmú, àti ìgbé ayé tó fẹ́ ká mọ̀ gbé, òun náà ni wípé kí ni ká jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé tó ń kọ́ni, tó ń tọ́ni, tó sì mú yangàn, tó sì jẹ́ èyí tí àwọn mìíràn náà wọ́n lè mọ kẹ́kọ̀ọ́ láti pàṣẹ rẹ̀. Yẹn pé mo gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé kí ni nípasẹ̀ tèmi àwọn ènìyàn wọ́n ń kọ́ ẹ̀kọ́ rere, wọ́n ń rí nǹkan rere dìmú. Èyí tó jẹ́ wípé ní ọ̀la táwọn náà bá ń ṣe irú, tí wọ́n bá ń gbégbé ayé bẹ́ẹ̀ àbí tí wọ́n bá ń ṣe irú nǹkan tí mo ṣe yẹn, n ò ní tẹ́, n ò ní di ẹni tìjú, n ò ní di ẹni àbùkù. Ṣùgbọ́n wọ́n ṣe kí ni, wọ́n di ẹni iyì àti ẹni ẹ̀yẹ àti ẹni àpọ́nlé. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn jẹ́ pé àwọn nǹkan tí wọ́n ṣe, tí ẹnìkan bá ṣèṣì lọ kọ́pì ní tí wọ́n ṣe yẹn, wàhálà àti ìdààmú ni mo ń bá wọn. Nítorí pé kí ni nǹkan búburú ni àwọn nǹkan tí wọ́n ṣe, nǹkan tí kò ṣe mú yangàn nǹkan tí wọ́n ṣe. Irú wọn lẹ́rìí tí wọ́n mọ̀ sọ pé kí ni Ṣe àwọn nǹkan tí mò ń sọ fún ẹnì kan gbọ́, kò sì gbégbèsè lórí ẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí mò ń ṣe mọ́ sọ wípé ó ṣe, nítorí pé nǹkan táwọn kankan ṣe nǹkan tí ò dáa ni. So ìwọ tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ayé rẹ àti ìmọ̀ràn rẹ fún àwọn mìíràn ó dá lórí wípé ní tí mò ń sọ ni kò ṣe, ní tí mò ń ṣe mọ́ ṣe ṣe, ó rí wípé kí ni ó jẹ́ni tí ó tó gbéga tó fi ògo fún Ọlọ́run. So ọ wà lára àwọn tí a máa ń pè ní apèrò sí ọkọ̀ ṣùgbọ́n tí kì í bá ọkọ̀ lọ ẹni, àbí ẹni tó jẹ́ pé ó jẹ́ pátákó tí wọ́n júwe ojú ọ̀nà fún àwọn ènìyàn wípé ibi tí ọ̀nà ibi tẹ́ ń lọ wà nìyí. Tá bá ti jẹ́ irú èèyàn bá wọn gba ìpè kí ni ìgbé ayé òfìfo ló ṣe kí ni lọ wá, ìgbé ayé asán ló ṣe kí ni ló wá, ìgbé ayé ìrarùn ló ṣe kí ni ló wá. So kọ́ má bàa rí bẹ́ẹ̀ lọ́lọ́run fi sọ pé kémi àti ẹ̀yin ká jẹ́ alápẹ̀rẹ̀ rere, aláwòkọ́ṣe rere àti ohun àmúyangàn, gẹ́gẹ́ bí Naomi, Ruth, Boasi àti ẹ̀yẹ ìbátan tó súnmọ́ Boasi, Naomi ju Boasi lọ sì jẹ́ aláwòkọ́ṣe rere. Níbi nípa títí Naomi, á rí wípé kí ni nígbà tó rí wípé kò sí ìrètí kankan mọ́ fún òun láti múnú àwọn ọmọ ìyàwó ọmọ rẹ̀ dùn, kí ló ṣe? Ó lóun ṣetán láti yọ̀ǹda wọn pé kí wọ́n lọ láti lọ sí ẹ bẹ́ẹ̀ tí pè láti lọ wá ìfọ̀kànbalẹ̀ àti ọjọ́ ọ̀la wọn fúnra ara wọn, èyí tó sì súre fún wọn. So ṣùgbọ́n a rí wípé kí ni Ruth òun mú ìpinnu wípé no, òun lè fi òun kò lè fi sílẹ̀ ní òun nìkan, nítorí pé ní ìpele tó wà yìí àti ní agbọn tó wà yìí, ó wà ní agbọn tó jẹ́ wípé kí ni yóò máa ronú lọ́pọ̀lọpọ̀. So kò sì ní òun nìkan lásán gangan, pẹ̀lú pé báwọn ṣe wà pẹ̀lú rẹ̀ ó sì ń ronú kọ́lá mọ́jọ́ wípé òun á tún wá sí kí ni òun á fi sílẹ̀ ní òun nìkan. Ó túmọ̀ sí wípé kí ni ó dájú wípé ẹ̀mí rẹ̀ ò lè gùn tí ó fi kú nípa ní ronú àwọn ìlàkọjá èyí tó ti bá pàdé àti àwọn tó tún mọ̀ bá pàdé, àti wípé gan bó ni yóò sì tún ti ṣe kí ni yóò sì tún mọ yanjú ara rẹ̀ pẹ̀lú bí tí ọjọ́ orí rẹ̀ dé. So gbogbo nǹkan wọ̀nyí ni Rúùtù rò papọ̀ tó fi mú ìpinnu wípé no, ẹ yẹ kí n dúró tì í, màá sì dúró tì í ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, níwọ̀n bá tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run, níwọ̀n bá tí ikú ọ̀bá tí ì mú mi lọ, tí ikú ò tí ì mú òun náà lọ, òun ó sì kí ni òun ó sì wà pẹ̀lú Naomi. Ìpinnu yìí ló sọ Naomi, Rúùtù jẹ́ ẹni tí ó bá Naomi wá sí ilẹ̀ Moabu, tó sì pa gbogbo tí ń ṣe ìran rẹ̀, èdè rẹ̀, àwọn ìlú rẹ̀ àti òrìṣà rẹ̀ àti Ọlọ́run tí wọ́n sìn, ó pa gbogbo ẹ̀ tì, tó sì wá darapọ̀ mọ́ títí Naomi. Ó wá tún dé kọ̀ wá tún tán síbẹ̀. Ó tún tẹ̀síwájú nínú gbígbé ìgbà yìí tó fògo fún Ọlọ́run nípa wíwá bò ní òun àti Naomi ìyàkọ rẹ̀, wọ́n sì máa rí jẹ, wọ́n sì máa rí mu. Nígbà tó tún wá jíjẹ àti mímu yìí, á rí i pé nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìwà mímọ́ ló tún ṣe kíni, ló tún wá gbogbo jíjẹ mímu fún òun àti ìyàkọ rẹ̀. Ó sì jólòtọ́ ní gbogbo ọ̀nà. Ibi tó bá pé rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ gbà lọ nínú oko Bóásì, á rí wípé kíni ó ṣe gbogbo lọ́nà tọ̀tọ̀ lọ́nà tó gbà yẹ fún ògbà àti inú ògbọ́n nínú ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ìlànà àti òfin wọn, nítorí pé mo mọ̀ pé yóò ti wádìí kí ni àwọn nǹkan tí Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àwọn bẹ́ẹ̀ ti pè àwọn Hébérù, àwọn Júù, kí nìkan tí ó fẹ́ kí àwọn èèyàn mọ̀ ṣàtì wọn ṣe. So yóò ti wádìí rẹ̀, tí ó ti mọ̀, ó wá ń gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ó ti yẹ àti gẹ́gẹ́ bí ó ti tọ́ lọ́nà tí ó gbà fi ògo fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wò á rí pé nípasẹ̀ eléyìí náà ó ṣalábàápàdé ẹni tí Ọlọ́run fẹ́ lò fún. Nítorí tó wá dàbí rẹ̀, ẹ jẹ́ ká wo gbogbo ìgbé ayé Ruth, á rí wípé pẹ̀lú gbogbo ìgbé ayé rẹ̀ pẹ̀lú nípa ìṣesí rẹ̀ pẹ̀lú Bóásì àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Bóásì, kò fi ìyàtọ̀ sí ìgbẹ́ àwọn àti ìyàkọ rẹ̀. Ó ń ṣe gbogbo bẹ́ẹ̀ ni wípé kí ni nǹkan kan náà ni wọ́n, ó sì ṣe gbogbo nínú rẹ̀ láì mọ̀ wípé Bóásì yẹn kan náà lẹni tí yóò sọ ìgbé ayé rẹ̀ di ọ̀tun. So èyí sọ fún wa wípé kí ni èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé tí ó sì mú yẹn gan, nítorí pé kí ni èyí náà máa ràn wá lọ́wọ́ láti máa borí gbogbo tí ń ṣe ẹ̀tàn àti àrékérekè Sátánì, láti má lè ṣìṣe, láti má lè ṣìwàwù, láti má lè tẹ́, láti má lè ṣẹ̀sín, láti má lè ba ọjọ́ wa jẹ́, ọjọ́ ọ̀la wa jẹ́ níwájú olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún wa, ẹni tí Ọlọ́run ti ṣètò fún wa láti ràn wá lọ́wọ́. So ìwọ tó jẹ́ lè ké ìbú, ìwọ tó jẹ́ lọ́rọ̀ búburú lẹ́nu, ìwọ tó jó níjà, ìwọ tó jó níjà gíga ènìyàn, ìwọ tó mọ pẹ̀lẹ́ ní ọlọ́gbọ́n, onímọ̀, olóye ju àwọn mìíràn lọ, láti máa rẹ́ àwọn ènìyàn lẹ́pa, láti máa lu àwọn èèyàn jìbìtì, láti máa yan àwọn kan jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbọ́ mi, òun kó bá ọjọ́ ọ̀la rẹ, nítorí pé kí ni gbogbo nǹkan wọ̀nyí yóò mọ̀ mú ọ ṣiṣẹ́ níwájú olóore.
Ẹni tí wọ́n wò tí wọ́n lérò wípé òun ni yóò jẹ́ agbára fún ọ, olùrànlọ́wọ́ fún ọ, ó ṣeé ṣe kó yẹ pé òun ni ẹni tọ́lọ́run ti ṣètò fún ọ. So níwọ̀n tó bá ti fi ìwà àrékèrèkè, ìwà búburú, ìjà, èébú rẹ tó ti fi ṣe kíni, tó ti fi ṣe ìbàjẹ́ lọ́dọ̀ rẹ̀, bó ló ṣe fẹ́ yanjú ara rẹ̀? Gẹ́gẹ́ bí irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ọ̀kan lára àwọn ọ̀gá tí mo là dán wọn kọjá nígbà tí mo fi ń sọ́fà, tí mo ń wówó láti fi ṣe kíni. Ẹni yẹn pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe wàhálà tó láti fi mú ìlọsíwájú ìdàgbàsókè bá iléeṣẹ́ rẹ̀, á rí i pé àdéhùn tí ń bẹ láàrin wa kò mú wá sí ìmúṣẹ. Ìyẹn ni pé kò mọ́ san owó mi fún mi bó tó àti bó ṣe yẹ. Èmi náà ṣiṣẹ́ tá àti mọ yọ owó yẹn fúnra mi nítorí wípé kí ni, kò bójú mu. Mo gbọ́dọ̀ jábọ̀ fún kóhùn sí yọ ti ṣe ti tèmi fún mi. Èmi jábọ̀ fún bó tó àti bó ṣe yẹ, ṣùgbọ́n òun kọ̀ láti mọ ṣẹ̀tọ́ mi fún mi. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni, àwọn iṣẹ́ tí mo bá lọ ṣètà tí ò ní kan ṣe pẹ̀lú iṣẹ́ tẹ́ pé àtijọ́ sọ àsọyé pọ̀ nípa rẹ̀ pé eléyìí o ò ní kan ṣe pẹ̀lú èmi ni mo ní. Nígbà tó rí pé kíní yìí ń mú wọlé dá fún mi, kí ló tún ṣe? Ó tún fẹ́ gbẹ́sẹ̀ lé owó eléyàn. So a fa wàhálà yẹn débi wípé kò ṣeé sọ. Àwọn èèyàn dá sí i, ìtẹ́mi takú sí ni pé kò sí tọ́jọ́. Ṣùgbọ́n nígbà tí wàhálà pọ̀, ládó lórí pé kí n mọ fún ní díẹ̀ nínú ohun tí mo bá rí. Lóòótọ́ mo fún un, mo gbà á, nítorí pé mi gbà yìí pé kí ni, Ọlọ́run ju ènìyàn lọ. Ìbàjẹ́ ènìyàn àti ìdìtẹ̀ ènìyàn, ìgbógun ti ènìyàn kò dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti mú mi débi tí mo ń lọ. So èyí ló á fà tí ó jẹ́ wípé èmi náà fi fọ̀rọ̀ lẹ̀ tí mo sì ń fún ní ìwọ̀nba tí ọkàn mi yọ̀ǹda láti fún ní gbogbo ìgbà yẹn títí tọ́lọ̀ fi ṣínà tó fi jẹ́ agbára ẹ̀ tèmi náà fi jẹ́ ti ń dá tiẹ̀ ṣe. Lẹ́yìn ìgbà tó di ẹ lẹ́yìn ọdún bíi mélòó, ẹni yẹn ọ̀há. Nígbà tó ha, àwọn èèyàn tó kù di mímọ̀ wípé kíni ìhà tó ha yìí, àwọn tó lọ bá wọn ní àwọn ò ní ọ̀nà àbáyọ sí ìṣòro tó níyẹn, ṣùgbọ́n ẹnìkan bẹ tó mọ̀ kọlọ róńtọ̀ ìyẹn, èmi ni wọ́n júwe fún. Sẹ́mo pé nìyẹn ó ní òun lè dọ́dọ̀ mi. Àwọn yẹn ni wọ́n sọ fún mi pé lágbájá ó ní ìṣòro báyìí báyìí báyìí. Àwọn sọ pé sọ kọ́ wá bá mi pé mo ní ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀. Bí ìbá lè yanjú rẹ̀, ẹni tó lè bá yanjú rẹ̀ mo mọ̀ ń júwe rẹ̀ fún. Ṣùgbọ́n ẹni yẹn sọ pé òun lè dọ́dọ̀ mi. Kí ló fà tí òun lè dọ́dọ̀ mi? Àwọn èèyàn bi mí léèrè, mo ní ẹ̀yin náà, òun náà ló lè dáhùn kí nìdí tí ò fi lè dọ́dọ̀ mi. Ṣùgbọ́n èmi ó ti yé mi nítorí wípé àwọn nǹkan tó ti ṣe kọjá òun ni ó ń ṣe wàhálà fún tó fi jẹ́ wípé kí ni kò fi lè dé ọ̀dọ̀ mi. Ó wà nínú ìṣòro, wọ́n ní mo ní ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀, ṣùgbọ́n kò ṣe kí ni, kò lè wá bá mi láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀. Ẹ jẹ́ ká wò nípa gbogbo nǹkan wọ̀nyí. Bóásì náà tóun náà wá jẹ́ olótìtọ́ nípa ṣíṣe ojúṣe rẹ̀ níwọ̀nba bí Ọlọ́run ṣe fún lórí ọ̀fẹ́ láti mọ jọjú Naomi, Ruth àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àti wọ́n súnmọ́. Ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ sí i. Kò sójú kòkòrò, nǹkan tí èsì tiẹ̀ kò mú mọ́ títí ẹ̀. Ẹni tó ní ẹni tí nǹkan tọ́ sí, tí ó mọ̀ pé nǹkan tọ́ sí, ọwọ́ ẹnìyẹn kan, ó fẹ́ àyè sí láti wọ ẹnìyẹn kan láti lè jẹ́ kẹ́nìyẹn kó mọ̀ wípé nǹkan yóò nǹkan rẹ ni, ó sì wà lẹ̀, kò sí ọkọ̀ bàjẹ́ wá bò ló ṣe mójútó. Ó tún yẹ kó dìímọ̀ fún tọ̀ wípé tọ́ba rò pé òun ò bá lè mójútó, tí ó bá ṣe, tí ó bá nífẹ̀ẹ́ sí, kó jẹ́ kó wọ̀ mọ́, kó òun fi mọ̀ ìgbésẹ̀ tó òun ó gbé. Òun ìgbésẹ̀ àgbésẹ̀ tó òun sì gbé náà ni wípé kí ni, òun ó padà sọ di tiẹ̀ gangan fúnra rẹ̀, òun ó sì mójútó. Kó tó wá débẹ̀, ẹ rí i pé Naomi ti rán Rúùtù sí, Rúùtù náà sì dọ́dọ̀ rẹ̀. So kò lo àǹfààní wípé ah, èkéde bẹ́ẹ̀ tí ń pè ọ̀kẹ́rẹ́ lọ́ wọlé, ọ̀fà lọ́ wọlé. No, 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 no. Ó rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ ni ọ̀fà ló wọlé, ṣùgbọ́n òun ò gbọ́dọ̀ lo àǹfààní yẹn. Òun gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan bó ti tọ́ àti bó ṣe yẹ kí orúkọ wọn bá ṣe bàjẹ́, àbí kí òun má bàa ṣe jẹ́ ẹni bí kó wọ́n bá jẹ́ èèyàn búburú níwájú Ọlọ́run. So níbi tí wọ́n wà yẹn, nínú yàrá bí tó wà, ta ló rí, ta ló mọ̀? Òun àti Ruth nìkan ni wọ́n jọ mọ́ra wọn lẹ́yìn Ọlọ́run. So ó wò wípé kí ni, òun ò fẹ́ jẹ́ ẹni bí níwájú Ọlọ́run. So fún ìdí èyí, ó sọ fún Ruth wípé jẹ́ kí n gbé ìgbésẹ̀ tó yẹ kí n gbé. Lẹ́yìn ìgbésẹ̀ yẹn, ìjọba tẹ̀lé àwọn ọmọ a sì rí pé Bóásì ó gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé bó ti wẹ̀ láti pé Ruth àbí Naomi bẹ̀ níṣẹ́ àbí sanwó fún un, ó sì ṣàṣírí ayọ̀. Ẹ̀ka tó wá wò, Ruth náà tún jẹ́ni tó ní ìfarabalẹ̀ láti máa retí kí ní àbọ̀ rẹ̀, kò dá girigiri bóra rẹ̀, kò sì dá girigiri bó Elimeleki náà, Bóásì, láti sọ wípé kí ni, kó tètè ṣe tí ó ṣe torí pé ọjọ́ ń lọ. No, ó fẹ́ sílẹ̀ gbogbo ẹ̀, gbogbo ẹ̀, wọ́n fi gbogbo ẹ̀ sí ìkàwọ́ Ọlọ́run. Ọlọ́run sì yanjú gbogbo ẹ̀. Ẹ wá wo ibi tó yọrí sí nípa jíjó lótìtọ́. Ẹ jẹ́ ká wo àwọn ire tí wọ́n sọ fún un nígbà tó sọ pé gbogbo àwọn àgbà yìí tí ó wà níbẹ̀, Tí ó wà ní ẹnubodè àti àwọn àgbààgbà tí sì wí pé, ẹ mọ̀ gbọ́ o, àwa ṣe ẹlẹ́rìí, kí Olúwa kí ó ṣe obìnrin náà tí ó wọ ilé rẹ̀ bíi Rákélì àti bíi Léà, àwọn méjì tí ó kọ́ Ísírẹ́lì. Ẹ wo ire tí wọ́n sún fún un. Wọ́n súre bàtàbàtà fún un láì jẹ́ pé kí obìnrin yìí tí ó rà fúnra rẹ̀ kó jẹ́ ẹni tí yóò bí ọ̀pọ̀lọpọ̀ rere tí ó ní àkàwé tó ṣe mú yangàn bíi tàwọn kan tí wọ́n ti ṣáájú tí wọ́n ṣe ohun tó dára táwọn èèyàn sì ń ròyìn títí di òní olónìí. Lẹ́yìn rẹ̀, kí ìwọ kí ó sì já sí ọlọ́lá ní Efrata, kí ó sì já sí olókìkí ní Bẹ́tílẹ́mù. Ẹ yẹ ká wo ire àti orítẹ̀mímọ́ wa tí wọ́n panupọ̀ tí wọ́n sún fún un nítorí pé kíni ó ṣe gbogbo bí ó ti yẹ kó ṣe, ó sì rìn bí ó ti yẹ kó rìn. Lẹ́yìn rẹ̀ wọ́n wá sọ wípé kíni ibi tí wọ́n ti gbé ká sọ̀rọ̀ lẹ́yìn pé kí ilé rẹ kí ó dàbí ilé Perisis, ẹni tí Tamari bí fún Juda, nípa irú ọmọ tí Olúwa yóò fún ọ láti ọ̀dọ̀ ọmọbìnrin. Ìyẹn títí kíni o, ti Rúùtù nìyẹn. Èyí ká wá dúró rẹ bàtàbàtà tí a sún fún Bóásì nítorí pé kíni ó rìn ní ọ̀nà tọ̀tọ̀. Tí ó bá rìn lọ́nà tọ̀tọ̀ àti lọ́nà tó yẹ láti gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti tó yẹ, ẹ sọ fún mi, gbogbo ire tí wọ́n sún fún èyí, ta ni yóò sún fún? Kò sí. Tí wọ́n bá súre yẹn fún, tí wọ́n gbàdúrà yẹn fún, kí ni ọmọ tí ó jáde? Lóòótọ́ wọ́n bẹ̀rẹ̀ àwọn fẹ́ra wọn ẹni èyí tó ìbátan tó súnmọ́ Naomi ju Bóásì lọ, òun tiẹ̀ inú rò ní dùn síná nítorí pé kí ni òun fẹ́ òun ọ̀fẹ́ sọ́sà sọ fún òun náà sáwọn jù sọ ó jẹ́ kó wọ́n mọ̀ náà no, kò jẹ́ kó mọ̀, ó kàn gbégbèsè rẹ̀ bí ó ti wo ni. Ṣùgbọ́n ní bíbáyìí nígbà tó ti rìn bó ti yẹ kó rìn, inú gbogbo wọn ṣe kí ni o, ó dùn papọ̀. Èyí ìbátan tó súnmọ́ Alimeleki ju Bóásì lọ, inú rẹ̀ dùn. Àwọn àgbààgbà lu inú wọn dùn. Bóásì gangan inú rẹ̀ dùn. Àwọn ọkùnrin ìlú inú wọn dùn. Àwọn obìnrin ìlú inú wọn dùn. Naomi àti Ruth gbogbo wọn inú wọn dùn. So ire àti ọ̀rọ̀ wa sórí ayé wọn. Èyí mú kí Ọlọ́run fúnra rẹ̀ kó bùkún ayé wọn. So tó bá dọ̀la, a máa tẹ̀síwájú láti rí irú bùkún tọ́lọ́run bùkún ayé wọn. So Ọlọ́run kọ sí èmi àti ẹ̀ ọ̀fẹ́ bùkún àti ọ̀run wa gbégbé yìí tó bá yẹ kó gbé lọ́nà tọ̀tọ̀ àti lọ́nà tó yẹ, rìn lọ́nà tọ̀tọ̀ àti lọ́nà tó yẹ láti rìn pẹ̀lú gbogbo ènìyàn àti níwájú Ọlọ́run. Jẹ́ni tó sun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, ó sì rí wípé ojoojúmọ́ nígbà gbogbo lóòrèlóòrè lọ́mọ rí bùkún láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Ẹ jẹ́ ká wo gbogbo ìgbà yìí tí Bóásì gbé láti ìbẹ̀rẹ̀ wa, àti pé gbogbo ìgbà yìí yẹn àbí àwọn ọmọ sẹ̀rẹ̀ ṣe ń súre fún un, èyí Naomi náà ń súre fún un nítorí pé ó ń ṣe rere fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ náà ni Rúùtù náà, à ń súre fún Rúùtù náà nítorí pé òun náà sì kí ni ó ń gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tọ̀tọ̀, ó sì ń rìn ìrìn tó ṣe mú yangàn àti ìgbé ayé rẹ̀ nínú ìbẹ̀rù Ọlọ́run. Tàbá Naomi náà, á rí pé òun náà sì kí ni bẹ́ẹ̀ lòun náà ń gba ire nítorí pé òun náà ṣe ohun tó dáa. Ní kúkúrú èdè, á rí pé gbogbo wọn kò sí ẹni tí kò gba ire àti ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run wa nítorí pé kíni wọ́n gbé ìgbésẹ̀ ire. Gbogbo àkókò táwọn ẹni tí wọ́n sì ń gbé ìgbésẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá ni wọ́n là kọjá nípa yẹ̀yẹ́ àwọn ènìyàn, nípa ìkẹ́gàn àwọn ènìyàn, nípa ìfinisẹ̀sí àwọn ènìyàn, ṣùgbọ́n wọn ò kọbi ara síbẹ̀. Èmi àti ẹ láti gba ire Ọlọ́run, a gbọ́dọ̀ rí pé kíni a kọbi ara sí ìtàwọn yẹn lè mọ sọ nípa wa, ìtàwọn yẹn lè mọ rò nípa wa, ṣùgbọ́n ká tẹjú mọ́ Ọlọ́run, ká sì mọ wo ògo rẹ̀ nígbà gbogbo. Òun ní ó ràn wá lọ́wọ́ láti débi gíga. Bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi sí ń bẹ láàyè nípò oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ. Ní ọ̀la, a rí àwọn èyí bẹ́ẹ̀ ti pé èso ire èyí tí a sún sínú ayé àwọn wọ̀nyí, bí ó sì dára tó, bí ó sì lẹ́wà tó, bí ó sì lókìkí tó, ìtí ó sọ ayé wa di jẹ́ pé nípasẹ̀ rẹ̀ lèmi àti ẹ̀yin lónìí àfi di ẹni gbàlà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tó ga tó dára jùlọ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí láti sọ mi dálágbára ńlá nínú rẹ. Àdúrà ọpẹ́ wàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ọmọ sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ẹ̀kọ́ rẹ tí ò dákàwé, tí ò lè gbé, tí ò lójú wọn, tí ò fi bọ́ mi rẹ, fún ohùn rẹ tó ga tó ga jùlọ tí wọ́n fi mú mi gbọ́ ní òwúrọ̀ yìí láti sọ mi dà láyọ̀ jùlọ, láti sọ mi dẹni dà láre jùlọ, láti sọ mi dẹni bùkún jùlọ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Atóbi jù ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìyìn ògo ọlá àtọpẹ́ ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Mo ní orúkọ ológun ẹ̀mí àwọn wòlíì. A gba àdúrà Ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún ògo tuntun mìíràn èyí tí wọ́n tún ti gbé wọ̀ mí tó tún ti yọ̀dá fún mi nípasẹ̀ ohùn rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere mìíràn èyí tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tí mo mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ó Olúwa, fún ògo tuntun mìíràn èyí tó dára jùlọ, tó ga jùlọ, èyí tí wọ́n tún ti gbé lé mi lọ́wọ́ àní nípasẹ̀ ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ, ẹ̀kọ́ rẹ tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ bàbá. Ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Pọ̀ mọ́ lóore o, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Ìgbà rẹ Ọlọ́run àtóbi jù, ológo jù. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀ àti ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òwúrọ̀, láti òní lọ, gbogbo ibikíbi tí mo bá dé, ẹwà àti ògo rẹ ayé ọmọ lára mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ire gbogbo ni yóò sì mọ tó mi lọ́wọ́ láìsí àdáni tàbí ṣùgbọ́n àti ìdíwọ́ àtàtà kankan. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ yìí tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ohùn rẹ tó ti mọ mi gbọ́ ní òwúrọ̀ yìí, àì nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti àkókò yìí lọ, àní mo jẹni tí ayé mọ rí ẹwà ògo àti ọlá àti ẹwà títóbi rẹ nínú ayé mi. Mo jẹni tí ayé mọ bu ọlá àti ìyìn fún nípa agbára àti aṣọ rẹ. Àní mo jẹni tí ayé rẹ mọ fọ̀ níbi gíga, níbi ògo ńlá nígbà gbogbo. Olúwa ọmọ ṣe o, nítorí pé ayé mi ti bọ́ lọ gbogbo tí ń ṣe ẹ̀gàn àtàbùkù àti òṣì pátápátá. Olúwa ò ṣe, mo dúpẹ́ torí wípé àní ọ̀nà rere àti ojú rere àní ojú tí màmá pàdé àtàkùkù yìí lọ. Ìyìn ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Ayé ò ṣe, ọba ọmọ mo ṣe, àtòbí mo sọ wípé ṣe, èmi náà bá mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Mo gbọ́ orúkọ rẹ, mo yin orúkọ rẹ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá, àánú àti ìrọ̀fẹ́ ni mo béèrè fún ní orúkọ Jésù. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, kó sì sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, àánú àti ìrọ̀fẹ́ ni mo béèrè fún ọ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Ayérayé bàbá, nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Àní mo béèrè fún dáríjì. Ọlọ́run àánú, Ọlọ́run ìrọ̀fẹ́, àánú rẹ tó ta tó ga tí ọ̀nà tí olójú wọn ni mo béèrè fún ọ. Olúwa, fi bẹ ayé mi wò, ó yá ṣàánú fún mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi nù, ó yá sọ mi di mímọ́. Àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi nù, ó yá sọ mi di mímọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ. Nítorí ògo àti inú bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo orúkọ jáde, àní sọ mi di mímọ́ nínú rẹ nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ ní orúkọ Jésù. Bàbá, ṣàánú fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, kí ni àwọn àkọsílẹ̀ tá a kọ nípa mi níbi ní àìdára yóò wù kó wù kó jẹ́? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀ àfipá gbogbo ẹ̀ rẹ̀. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n àti ìyọ́nú rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, kí gbogbo tí ń ṣe àmì bí àti búburú kó parí kó lára mi. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ta tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo àti níbikíbi yòówù kówù tí mo lè dé láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù ní gbogbo yìí. Ọlọ́run ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ èmo ké o. Àní kí ni gbogbo ohunkóhun tí a kọ nípa mi níbi ní búburú ní àdá ànísílẹ̀, kí ni ohun gbogbo tí a kọ nípa mi níbi àti ní àdá ní búburú sẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀ rẹ́. Ọlọ́run, ẹni tí ó kọ́ kàn mí, àní tí ó kọ́ kàn mí, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún sẹ́. Ọlọ́run ayé, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Gbogbo ohunkóhun tá a lè kọ́ nípa mi níbi ní búburú ní àìdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristu tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Nínú àánú àtọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi pa gbogbo rẹ̀. Nínú àánú àtọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ àti ìyọ́nú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo tí ń jẹ́.
Jẹ́ àmì àti àpá ibi búburú lára mi, ọ̀yà kúrò ọkọ̀ parí pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ọ̀yà fi wẹ̀ mí mọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, àní fi wẹ̀ mí mọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Gbogbo ohun tó lè jẹ́ àmì àti àpá ibi lára mi, ọ̀yà kúrò ọkọ̀ parí pátá. Olúwa kí ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Àánú àánú olùrọ̀fẹ́ jọ, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o nínú àánú àti olùrọ̀fẹ́ rẹ, ọ̀yà fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìníbi gbogbo yòówù kó wù kí lè jẹ́ láyé, kí lè jẹ́ láyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, ọ̀yà fi dá mi láre níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́sẹ̀, àìníbi gbogbo yòówù kí lè jẹ́ láyé. Ọlọ́run aláyé ní gbogbo ọ̀nà, fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ọ̀yà fi Jésù wẹ̀ mí mọ́, ọ̀yà fi Jésù sọ mi di mímọ́, fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ kákọsílẹ̀ ibi yòówù gbogbo yòówù kó akọ́jọ́ pa mi. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, ọ̀yà fi dá mi láre nípa agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi fi lè mọ́ gba ire ọ̀tun lójoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá lẹ́nu gbogbo ènìyàn. Amen. Mo pé tí mo sọ yìí mọ̀ bọ́yẹ gbọ́ mi. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi yóò fi mọ́ gba ire ìbùkún látọ̀dọ̀ rẹ wá nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tun lẹ́nu gbogbo ènìyàn. Ruth, Naomi, Boasi, ẹ wo gbogbo ìgbé ayé wọn láti bẹ̀rẹ̀ títí àfi débi tá a dé. Ire, ire, ire àwọn èèyàn sáà ń sún fún wọn. Bẹ́ẹ̀ yọba rí yóò súre fún, yóò gbàdúrà fún, yóò súre fún, yóò gbàdúrà fún, wípé kan láti mọ̀ pọ̀ sínú oríire nìkan. So agbára kan níbẹ̀ nínú ayé wọn tí wọ́n fi ń ríre yẹn gbà. So káwọn méjèèjì sókè. Olúwa, ilé mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí ayé mi fi lè máa gba ire ọ̀tun lójoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá láti ẹnu gbogbo ènìyàn fún ìgbéga, fún ìṣeré agbéwọ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àláti wọ́n agbéwọ̀ mi lódìdí. Ayé rẹ bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti wọ́n agbéwọ̀ mi lódìdí. Ayérayé, mo ń tẹnu mọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbéwọ̀ mi lódìdí, èyí tí ayé mi fi lè máa gba ire ayọ̀, yóò fi máa gba ire ìdùnnú àìní ojoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá lẹ́nu gbogbo ènìyàn pátápátá, àti kékeré àti àgbàtà, arúgbó àti ọdún àtọkọ àtọkùnrin àtobìnrin. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì, èyí tí ayé mi fi lè máa gba ire lójoojúmọ́, èyí tí mi fi máa gba ire ìbùkún látọ̀dọ̀ rẹ láti orí tẹ̀mí wá lójoojúmọ́ lẹ́nu gbogbo ènìyàn, lẹ́nu ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n àti máa gba èrè lẹ́nu ènìyàn, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, kò rọrùn, nítorí pé kí ni àwọn ìgbésẹ̀ tí ọmọ gbé, àwọn ìgbésẹ̀ tó le ní, tó sì ga ni, tó sì nira lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tí ọba kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè àti gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́rọ̀rùn, yóò kò ní mú ìnira kankan dání. Èkíní ara àwọn ìgbésẹ̀ náà ni wípé láti fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara ẹni. Ara àwọn ìgbésẹ̀ náà ni wípé láti mọ́ rìn déédéé níwájú Ọlọ́run. Ara àwọn ìgbésẹ̀ náà ni wípé láti lè mọ́ borí gbogbo àwọn ẹlẹ́gàn, àwọn oníyẹ̀yẹ́, àwọn afiniṣẹlẹ́yà. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gba ire ọ̀tun lójoojúmọ́, èyí tí mo fi lè máa gba ìbùkún ọ̀tun lójoojúmọ́ láti ẹnu gbogbo ènìyàn wá. Ire àtọ̀dọ̀ rẹ wá, àní ìbùkún àtọ̀dọ̀ rẹ wá. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bìbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bìbá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì kìkì láti ìlú rẹ pẹ̀lú ẹnìkejì ìfihàn fún ìgbẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bìbá gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi fi máa gba ire ọ̀tun lójoojúmọ́, èyí tí mo fi máa gba ìbùkún ọ̀tun lójoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá láti ẹnu gbogbo ènìyàn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bìbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bìbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bìbá gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀bàbà kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ológun yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí èmi ò fi máa rí ojú rere, oore ọ̀fẹ́ àti àánú rẹ gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Èyí tí èmi ò fi máa rí oore ọ̀fẹ́, ojú rere àti ọ̀nà rere rẹ gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Bóásì, Naomi, Ruth, ẹ wo àwọn wọ̀nyí, ojoojúmọ́ ni wọ́n ń rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run gbà lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn gbogbo. So agbára kan ló wà nínú ayé wọn tí wọ́n fi lè ṣe èyí tí èyí fi ń ṣẹlẹ̀ sí wọn. Gbogbo ibi tí wọ́n bá dé, wọ́n rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Naomi, Ruth àti Bóásì. So ìwọ náà ó fẹ́ máa rí ojú rere àti àánú àti ìrànlọ́wọ́ Ọlọ́run gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Béèrè fún lẹ́mìí àti agbára èyí tí òfin máa jẹ́ ìpín tiẹ̀ náà. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ẹlẹ́dàá ológojọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àtóbi jùlọ èmi àdé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi máa rí ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ọ̀nà rere rẹ gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo àní lọ́dọ̀ ènìyàn gbogbo pẹ̀lú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi máa rí ojú rere, ọ̀nà rere, ọ̀nà ìrànlọ́wọ́ rẹ, àní ìṣe àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, ní gbogbo ìrìnàjò, ní gbogbo àti ènìyàn gbogbo. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa gbé ìgbésẹ̀ tọ́tọ́ àti ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò tọ́tọ́ àti ní àwọn àkókò tó yẹ. Gbogbo àwọn ire àti ìbùkún àti ojú rere àti ọ̀nà rere tí Bóásì rí gbà, tí Naomi rí gbà, tí Rúùtù rí gbà, nítorí pé kí ni wọ́n ní àǹfààní àti lè máa gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ ní àwọn àkókò tọ̀tọ̀ àti ní àwọn àkókò tó yẹ, òun ló fà. So agbára kan náà ló ti ràn wọ́n lọ́wọ́ láti lè máa ṣe gbogbo nǹkan wọ̀nyí, láti lè máa mọ àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ láti gbé àti láti lè máa rí àwọn ìgbésẹ̀ yẹn gbé. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, èyí tí mi fi lè máa mọ àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti àwọn ìgbésẹ̀ tó yẹ láti gbé, ìdí sì lè máa gbé wọn láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè máa mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ fún láti máa gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí èmi sì lè máa gbé àwọn ìgbésẹ̀ yẹn láì mú ìnira àti wàhálà kankan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ayé kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olórin kan kọrin, ó ní: fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Ọ̀kan náà tún kọ tí ó ní: rán ẹ̀mí mímọ́ padà sáàrin wa, rán ẹ̀mí mímọ́ padà sáàrin wa, àwa gbójú sókè, àwa gbójú sókè. Mo ti gbàgbé orin yẹn. Ọlọ́run ìrànlọ́wọ́, rán ẹ̀mí mímọ́ rẹ padà sáàrin wa. Àwa wólẹ̀, àwa gbójú sókè sí ìwọ Ọlọ́run ẹlẹ́dàá, àwa wólẹ̀ abẹ̀bẹ̀ fún àánú rẹ, rán ẹ̀mí mímọ́ rẹ padà sáyé wa. Èyí wá máa ń kọ́ báyìí pé rán ẹ̀mí mímọ́ rẹ padà sínú ayé mi, rán ẹ̀mí mímọ́ rẹ padà sínú ayé mi. Nítorí pé kí ni? Nípa ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn ni ẹ ti máa ń ṣàṣeyọrí ayọ̀, ni ẹ ti máa ń ṣàṣeyege. Èmi àti ẹ, a ní àṣeyọrí ayọ̀ àti àṣeyege nínú gbogbo tá à ń bá ṣe, gẹ́gẹ́ bí Bóásì, Ruth, Naomi ṣe ṣàṣeyọrí ayọ̀. Èyí tí ó mú kí gbogbo ló tún sọ inú ayé wọn kó tó padà wọnú ayé wọn padà wá.
So láì sí ẹ̀mí mímọ́, èèyàn lè ṣàṣírí ayọ̀. Láì sí àṣírí ayọ̀, kò sí ajé ògo. Láì sí àṣírí ayọ̀, èèyàn lè gba káàbọ̀ ọmọdọ̀ rere. Láì sí àṣírí ayọ̀, èèyàn lè gba kú iṣẹ́. Láì sí àṣírí ayọ̀, èèyàn lè ní ẹ̀rí rere. So ìgbà tí èèyàn bá ṣàṣírí ayọ̀, èèyàn tó mọ́ ní ẹ̀rí rere. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹlò, a lọ nígbà karùn-ún. Ayérayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ sí àṣírí ayọ̀ rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú àjò àti gbogbo ìdáwó lèmi àníwájú rẹ àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí ó dá fi tó dá fi tó dá fi tó dá fi ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ̀ sí àṣírí ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí èmi fi lè mọ̀ sí àṣeyọrí rere ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú àjọ ayé mi. Àìníwájú àti níwájú ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Olúwa wá gbé wọ̀ mí lódìdí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti wọ̀ ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Àìláti mọ̀ ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ìrìnàjò ayé mi ṣe. Àìníwájú àti níwájú ènìyàn gbogbo. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin kó tó bá tó àdúrà yẹn gba agbára. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa, kí ó sì bá ti sí mi. Rán agbára o, rán agbára Olúwa sáyé mi, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì bá ti sí mi. Ọlọ́run àánú, rán agbára Olúwa sínú ayé mi, rán agbára Olúwa. Ọlọ́run, rán agbára Olúwa kí ó sì bá ti sí mi. Orúkọ Jésù méjèèjì lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, rán agbára rẹ sínú ayé mi, èyí tí ọba mi tí sì mi pátápátá láti lè máa ṣe ìfẹ́ rẹ, láti máa gbé nínú ìfẹ́ rẹ, láti máa pa òfin rẹ mọ́, èyí tí ayé mi fi máa kún fún ògo àti ìlógo rẹ ní gbogbo ìgbà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbówọ̀ mi lójijì. Rán agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi lójijì. Olúwa kó wá ṣe ìdìríbọ́ mi ẹ̀mí mímọ́ àti agbára fún mi. Olúwa rán iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi lójijì. Ayé mi kó gba ìmísí àìtẹ̀bọ́ mi ọ̀tun rere ayọ̀, èyí tí ayé mi ó fi mọ ní àṣírí ayọ̀, tí mi fi mọ ṣàṣírí ayọ̀ rere nígbà gbogbo, èyí tí mi fi mọ tayọ̀ nígbà gbogbo ayọ̀ rẹ, èyí tí mi fi mọ gbé ìgbà ayé tó ṣe mi ọ̀gá tó ṣe gbogbo ayé, tí ìgbà ayé mi gbogbo fi mọ fògo àti ìfún ọlọ́wọ́ ara yẹ. Bàbá, rán iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi. Rán agbára àti àṣà àti iná ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi sẹ́. Olúwa kébẹ̀ gba ìtẹ̀bọ̀ mi agbára àti iná ẹ̀mí mímọ́ ọ̀tun, èyí tí ẹ pé ayé mi fi máa polongo títóbi rẹ, yóò sì máa sọ nípa títóbi àti ìfẹ́ rẹ, ayé fi máa gbógo rẹ ga nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìyẹn pé nípasẹ̀ mi ayé mọ orí ìgbàlà rẹ àti ìyanu rẹ, ògo yóò sì máa jẹ́ tiẹ̀ nígbà gbogbo. Olúwa rán iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi sẹ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìwà láìtúlẹ̀ amọ̀fẹ́ nígbà gbogbo ayé mi. Àyíká mi kò lè mọ polongo tóbi rẹ, àyíká mi lè mọ gbé nínú ìfẹ́ nínú àṣẹ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù. Arán agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Ayérayé kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, níbikíbi ó kò kí n lè di àti nínú oríire gbogbo tí mo bá ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ o àti agbára rẹ̀ tó ga tó yẹ mo bèrè agbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè máa kóòrè ayọ̀, èyí tí èmi fi kóòrè ògo, èyí tí Kórè ayọ̀ tó lógo tó ga tó tayọ jùlọ ní àyè tó dáyé ṣẹ́kúnná ní àkórí àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ tí gbogbo ògo yóò fi mọ̀ jẹ́ tìrẹ ní ayé mi ju bẹ́ẹ̀ mi gan ti lérò lọ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ jẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ìrìnàjò ayé mi, àní níbi gbogbo yòówù kó òkè lè jí láyé, èyí tí ògo àti òsì mọ̀ jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ìdálábàámọ̀ pálàṣẹ ni. Ọ̀yá, gbogbo tí ń ṣe ìran rere mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe àṣeyọrí mi bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ẹ̀rí rere mi ju ti àtẹ̀yìnwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ọ̀dàlàbà oṣù mọ́mọ́ pàláṣẹ ni o. Bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti sísìn lọ. Ọ̀yá gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, àyè bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti sísìn lọ. Àyè tí gbogbo ọ̀nà, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lọ láti sísìn lọ. Nítorí pé Ọlọ́run aláṣepé, ó ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Nítorí pé Ọlọ́run tó gbẹ̀rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ lọ, ó ti dá mi láre sẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti agbára àti àṣẹ ọ̀rọ̀ àti májẹ̀mú rẹ̀. Gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi o, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lẹ́yìn múni àkàrà àti ìdíwọ́ kan dání. Bí ọjọ́ sẹ́yìn gbogbo tí rẹ̀ bá mi wá sí ìmúṣẹ, àṣírí ayọ̀ ọ̀yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, àṣírí ayọ̀ bẹ̀rẹ̀ fún mi báyìí, àṣírí ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, ẹ̀rí rere ayọ̀ mi ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn, ẹ̀rí ayọ̀ mi ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn. Àìní àtàkùn kì í jẹ́ tí gbogbo yọmọ bá yọ̀, àìtí ọmọ kiri orí tí wọ́n mọ bá kọ orí ògo orí yìí sí Ọlọ́run aláyẹ. Àní orúkọ Jésù mọ́ pàṣẹ, ọ̀yá ìrẹ́rẹ́ mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ṣe, àṣẹ rẹ̀ di tèmi báyìí látọ̀ ọkọ yọ, àní ẹ̀rí mi á bẹ̀rẹ̀ nípa agbára àṣẹ Ọlọ́run ní orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ òní ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi tọ́tọ́ sí mi, gbogbo tí ń ṣe ògo tọ́tọ́ sí mi, oṣù kẹsàn-án ní gbogbo ọ̀nà, ẹ̀yà mọ̀ kó gbogbo wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo àti ìgbéga mi, oṣù kẹsàn-án ní orúkọ Jésù Kristi, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Èmi paláṣẹ ni òní ẹ̀tì inú májẹ̀mú àti agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ìtòrí pé Ọlọ́run ti pè mí ní ọmọ aláṣẹ àti ẹ̀kọ́ ìgbà ọmọ aláṣẹ lèmi ṣe kémi kan gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ ọ̀rọ̀ ọ̀ṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ìjẹ́ mo pa ní àṣẹ òru oṣù kẹsàn-án, àní gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi àti ìgbéga mi, àní láti ìsinsìnyí lọ ní ọ̀tún ju àtẹ̀wá lọ ní àìjọ lẹ́sọ̀ ya bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní bí ọjọ́ tí a bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣẹ̀tọ́ àti ìpín mi àti ayé mi lé mi lọ́wọ́. Àní bí ọjọ́ lè ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Àní tó pẹ́lú ọ̀sìn gbèsè mi àṣẹ pé ìjọba ti pè mí ní ọmọ aláṣẹ sẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi ya bẹ̀rẹ̀ sí lè kó lé mi lọ́wọ́. Oṣù kẹsàn-án, àní gbogbo tí ń ṣàṣọ mi, ire mi, ayé gbéga mi ya bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Nípasẹ̀ ya bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ju ti àná lọ, ju ti ọ̀sẹ̀ tó lọ lọ, ju ti oṣù tó lọ lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Ògo ayé mi ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní farahàn, bẹ̀rẹ̀ sí ní fọ̀n fún mi, bẹ̀rẹ̀ sí ní mú mi gé, bẹ̀rẹ̀ sí mú mi wà níbi gíga ju tàná lọ, ju tọ̀sẹ̀ tó lọ lọ, ju tàwọn oṣù tó ti kọjá, ju tàwọn ọdún tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, èmi ò dálábàá mọ padà ṣẹ ni o, bí ọjọ́ lè ṣe mọ́ ní orúkọ Jésù. Ọ̀yá bẹ̀rẹ̀ sí ní búyọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, àní níbi gíga, àní ju tàná lọ, ju tàwọn ọ̀sẹ̀ tó lọ lọ, ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn oṣù tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní fọ̀hún níbi gíga, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ sí ju àtiwá lọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn ju àtiwá lọ, bẹ̀rẹ̀ sí ní fọ̀hún níbi gíga fún mi sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí farahàn níbi gíga fún mi sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀hún níbi gíga fún mi, bẹ̀rẹ̀ sí farahàn níbi gíga fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, nípa májẹ̀mú Ọlọ́run ni mo pa ní àṣẹ. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní búyọ sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn fún mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní gbélé fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní búyọ sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi ìwọ́dà, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn àyíjútó àwọn ọ̀sẹ̀ tó ti kọjá, àwọn oṣù tó kọjá, àwọn tó kọjá ní ìlọ́po mẹ́wàá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ̀rọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ mi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí èyí yóò fi sí tẹ́fi sí ìrántí kan mi, èyí tẹ́fi tọ̀ mí àti fi tọ̀ ní àbí tẹ́fi pàdé ara wa láti sọ mi di ògo ńlá, ògo ńlá, ẹni òkè tí ò lè wálé mọ́, láti mú gbogbo rere mi, láti mú ṣe àti láti mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo, àyè láti mọ tìmílẹ́yìn ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí mi lọ. Ẹ̀yà kọ́bẹ̀sì ní ṣẹlẹ̀ báyìí, àdúrà ọ̀dẹ̀dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní àṣẹ ni o kì í ṣàbà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹyìn fún mi láti gbìn láti ṣó mi wá, èyí tó pé kò sí ogun jíjà àti fún àti ìdíwọ́ kankan fún ayé yín mọ́. Ó ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní kí ni ohun náà tó máa ṣẹlẹ̀? Èyí tí ẹ fi sí ìwé tàbí láti mi ṣe rere, èyí tí ẹ fi tọ́ bàbí tí fi tọ́ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àyè láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wá lè mọ́, láti mọ gbogbo rere bá sì mú ṣe, àyè láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo, láti mú kiri ayọ̀ gbogbo ojú ẹ̀yà kọ́mọ̀tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù mo pàṣẹ, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù mo pàṣẹ, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù mo pàṣẹ o, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù mo pàṣẹ, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní gbogbo ọ̀nà nípa agbára àti aṣọ, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí bẹ́ẹ̀ ní orúkọ yóò padà aṣọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ẹtẹ́ ìpera ní ọ̀tá ògo àti ìṣeré àti ìnira àti ìgbéga mi, ìdálábà àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ọ̀yá ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ìpera ní ọ̀tá ògo, ọ̀tá ìṣeré, ọ̀tá ìṣeré ayọ̀ mi, egbò yẹn wà táyà ń ṣe kọ̀ọ̀kan mi, àní àti ẹ̀yin àti gbogbo agbára yín, èyí tó àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti bó ṣe tèmi àṣepé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ náà, àní ẹ̀jẹ̀ ọ̀dàkùtẹ̀ náà tí ó dábàá àwọn tí ó dáfiwé Ọlọ́run aláṣepé sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ dájú gbogbo ọ̀rọ̀ ló sì tèmi àṣepé ọ̀yà gbogbo ẹ̀ padà àní ẹ̀ ṣègbè, nítorí pé mi ò sí láre tẹ́tún lè yọ ọmọ tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ dájú lè mọ́ ìdìlọ́ náà mọ́ gbogbo ìgbìmọ̀ ìgbàgbára agbára yòókù kò wù kó jẹ́ ẹ ìpẹ́ra ní olùdíwọ́ olùdíwọ́ látakò ògo àti èmi tẹ́ ẹgbẹ́ àbínú ògo ànílára àní ẹlẹ́gàn ògo àti ẹ̀yin àti gbogbo agbára yóò ní orúkọ Jésù àní ẹ̀ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àní ẹ̀ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àní ẹ̀ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àní ẹ̀ ṣòfò dànù. Àṣẹ ni kí sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìpè tí rẹ kò wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò sì kúrú láti gbà mí, bẹ́ẹ̀ ni ìwọ sì ṣàṣepá ìrora nínú ayé mi. Ayé mi ti wọnú ẹ̀rí láyé, ẹ̀rí yẹn kò ní jẹ́ kò ní tán, yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́ ni mo sọ wípé o ṣe ètò tó ń dàbí rẹ̀. Olúwa wàá tún ọmọ yẹn lógo ju bó ṣe yẹn lógo lọ. Lẹ́yìn rẹ̀ Olúwa, agbára àṣẹ ilé ìmọ̀ mi ṣe láti mọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ dára, láti mọ fi wá mọ̀nà, láti mọ sí wa níyẹ̀ ọ̀tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ọ̀run sí. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbogbo ògo ìyọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní gbogbo ìyọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló ní àyè láti mọ gba ògo àti ìyìn, ìwọ nìkan ló tọ́ sí láti mọ gbéga. Mo dúpẹ́ tó pé ìwọ kò gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kò sì fi yẹn fèrè gbígbẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, wípé ìwọ ń ṣàṣepá ìlú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìwọ dá wa láre, ìwọ ti mẹ́rin kọ̀ọ̀kan wa wọnú ògo àti ẹ̀rí rẹ lọ, ẹ̀rí rẹ àti ògo àti ìwọ ti gbélé ẹnì kọ̀ọ̀kan wa ni yóò mọ ga sí, yóò sì mọ pọ̀ sí, yóò sì mọ gbilẹ̀ sí ní ojoojúmọ́ ni, àní kò ní bàjẹ́ lára, bẹ́ẹ̀ ni kò ní tán, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní yóò mọ gbòòrò sí ní ojoojúmọ́, ẹnikẹ́ni ò sí ní gbà sọnù kó lọ wa, bẹ́ẹ̀ ni àní kò ní wá ẹnikẹ́ni ò sí ní nígbà àti àṣẹ láti lè jẹ́ wájà kó nu yàrá ìrírí ni. Ògo ni fún orúkọ rẹ. Abá ọmọ mímọ́ fún gbogbo àṣìgbà tó ti ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa, ògo ni fún orúkọ rẹ. Ǹjẹ́ síwájú síwájú ẹ̀yà mọ̀ tẹ̀síwájú láti mọ̀ gba gbogbo ògo lọ, láti mọ̀ gba gbogbo yìí lọ, láti mọ̀ gba gbogbo ògo lọ, láti mọ̀ gba, torí pé kì í ṣe fún wa, kì í ṣe fún ènìyàn, pé fún ògo àti ìlógo rẹ. Ìdí mo ti kéré kan ti wípé agbára àṣẹ iná mímọ́ ìmísí àtijọba rẹ wá pọ̀ sọ̀kalẹ̀ gbé sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ sọ wá dalágbára nínú rẹ, àti láti mọ sọ wá daṣẹ́ tó ṣẹ́gun nínú rẹ, láti mọ mọ ìfẹ́ rẹ, láti mọ ní òye ọ̀tun lójoojúmọ́ nípa ìpínlẹ̀ látọ̀dọ̀ rẹ wá, láti mọ rí gbégbé ayé tó fògo fún Ọlọ́run ara yìí, láti mọ mọ ohun tó tọ́ àti tó yẹ láti mọ ṣe, àti láti mọ kún fún ayọ̀ àti ìgbà nígbà gbogbo. Ògo ni fún ọ pé ìwọ ti ṣe èyí, bàbá ìmọ̀ gbà ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé Pátápátá ó lọ́la orúkọ rẹ̀ àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn òtítọ́ fún mi nírànwọ́ rẹ̀. Aláṣepé ayọ̀ tó ga kí lérò ká gbogbo ayé, ọba tí kì í dójú tì ní o lọ́la orúkọ rẹ̀. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn, gba ọpẹ́ àti ìyìn, gba ọpẹ́ àti ìyìn. Ohun tá a ní sọ náà ni wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ohun tá a ní sọ náà ni pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ohun tá a ní sọ náà ni pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, nítorí pé àwa àwí kan kò sí ju ká sàsọ wípé o ṣé, nítorí pé ìwọ ti ṣàṣepẹ́ ìlú ayé wa. Ẹ̀rí rere kan ló kù wá kú tá à ń jẹ láti mọ jẹ lójoojúmọ́. Gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ògo ni fún orúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ni fún orúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ni fún orúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. À ń tẹ̀síwájú nínú ògo, a sì mọ̀ tinú ògo bọ́nu ògo lórúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ọlá, a mọ̀ tinú ọlá bọ́nu ọlá lórúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ìgbéga, a mọ̀ tinú ìgbéga bọ́nu ìgbéga lórúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú àṣírí ayọ̀ rere, a mọ̀ tinú àṣírí rere bọ́ sínú àṣírí ayọ̀ rere nígbà gbogbo. Ní gbogbo ọ̀nà ire ní àríwá, nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù, yóò mọ̀ wọlé tọ̀ nìkọ̀ọ̀kan wa wá. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, ire àti àánú yóò mọ̀ tọ̀ nìkan wá ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Oore ọ̀fẹ́ tí bọ́bẹ̀ mọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún ayé.
Àmín, àmín.